Ó ga o, ẹ̀yin tèmi, bí tá tún já sí ìtú lágbára o. Ẹ ṣé tẹ̀ ń bá wa wo àwọn videos wa o, ẹ ṣé tẹ̀ ń like, tẹ̀ ń share. Ẹ jọ̀ọ́, èyí tí mo tún gbé wálé ní ó tún lẹ́tìkẹ́. Ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ tí subscribe, ẹ bá mi subscribe, bá mi jẹ́ kí channel yìí kó grow. Ọwọ́ tẹ fi ń tẹ àwọn button, tẹ fi ń subscribe, tẹ fi ń share, tẹ fi ń like, tẹ fi ń comment, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀.
Oore ọ̀fẹ́ Olúwa. Oore ọ̀fẹ́ Olúwa, thank you. How are you doing? Okay, Edilove says 30 minutes. So ẹ jẹ́ n fi account yín sọ́dọ̀ Edilove náà. So about, I think with ẹ jẹ́ àwọn kan tí ó yẹ pé 01. Ẹ pé account yẹn mo jẹ́ ló. Ẹ pé account yín.
zero one 0121616325.
012161.
616325. Ẹ̀hẹ́, ó ti padà ṣí again. Ah, ó ti ṣí.
0121616325.
6325, bẹ́ẹ̀ sà.
Okay, GTB. All right. Oh, Edilo said he has your account. Oh, good. That's good.
Okay sir, thank you sir, thank you. I can clap now.
He said in 30 minutes time.
Àtẹ̀wọ́ ẹ̀tọ́ yẹn.
Ají ẹ bá ti pàtẹ máa pápọ̀. Ajíọlá Ajíọlá Badmus. Mi mọ ọkàn ní she only okay. Kem Kem said he sent 30. I trust you, bless you, Kem Kem. Kem Kem now send 30,000. Yeah, báwo. Ajiola, how much did you send so that we can add it? I want us to round up. Ajiola Badmus, I'm sorry for asking, but we just want to round up. I want to go beyond. Ẹ bá confirm Kem Kem.
30 ti wọlé. Ẹ 30 ti wọlé sir.
Kem Kem, okay. Okay, good. Okay, Ajiola, do we have anything from you?
Oh, God bless you ma.
Oh, 45K. Ajiola Badmus.
Thank you so much, ma.
God bless you so much.
God bless you ma.
That's 45. So, ó di èlò bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣé sá.
Ó di èlò bẹ́ẹ̀ yẹn. Hello, 45,000.
Ó di 240, 238 plus 27, 283.
Okay,
283.
So whatever I deal of, tó bá hard mọ́ fún yín, I think you should be good for your phone and transportation to
Yes, sir. For tomorrow, bẹ́ẹ̀ sir.
tomorrow. So we are sorted with you.
Ó ti settle Thank you sir.
So we can now continue the show. Anybody tó bá fẹ́ support the Prime Boy, ó fẹ́ ṣìnà fún èèyàn 10 ni. You can find a way to drop your account, Prime Boy. People can support going forward. Ìyẹn ò ní anybody tó bá fẹ́ support ẹ̀. So we have 40,000 already there or thereabouts. So anybody tó bá fẹ́ support the Prime Boy, ẹni tó bá wù ní, you don't need to even announce to us here. Take your time to drop your accounts. Whoever that want to support Adura. The prayer is for Mohbad. He is still in the mortuary. Kò tí ì rí justice. Even DNA tó ń tọ́ra wọn páwọn ṣe wọn ò rójútu ẹ̀ náà.
Látàárọ̀ tí mo ti rí.
Hello, Ashani Love, wá gbára lé wọn.
Ẹ jẹ́ mi mú ìtùkọ́ tí mò ń gbọ́. Ó parí. Àkọlù méjì bí ọlọ́run.
Ṣé fóònù ìyá náà ti ní hàngìrì?
Fóònù tẹ ìyẹn ò máa tẹ iPhone mi ò máa tẹ gbádùn. Ṣé kò try látọdún 3?
Jésù.
Ah, iPhone 13.
Àìmọye ìgbà tẹ máa dáná, tẹ máa fọwọ́ tútù tẹ ojú ẹ̀.
Mi lówó lọ́wọ́ ni, but mo máa send Anjola, máa send account number, máa mú account number Anjola. Mo ti pàbúrò mi kàn, ó máa bá mi send. Ẹ bá mi fún Prime Boy ní 20,000, Anjola thirty thousand.
Yes, ma.
Oh, bless you so much, ma. Bless you, ma.
Ìyá nìyẹn ma.
So nọ́mbà wo ni kí n kọ sílẹ̀?
Thank you so much, mommy. God bless you ma.
Ẹ tà ń jọlá ló máa kọ.
God bless you ma.
Nọ́mbà account number.
Àṣàní love.
Ok.
Tà ń jọlá ni.
Anjola, ẹ send ẹ̀ sí mi. Ó dà pọ́n máa nọ́mbà account number fóònù yẹn ti rí, wọ́n ti wipe ẹ̀. Ẹ bá mi send ẹ̀, so Mo ti pàbúrò mi yẹn, á bá mi send ẹ̀.
Ẹ ṣé gan, ìyá mi o.
Tó bá ti send ẹ̀, á send ẹ̀.
Àbí tí n bá lo fóònù yìí tán, tí n bá lo fóònù yìí tán mà.
Prime Boy.
Ẹ máa send ẹ̀ sí tí n bá lo fóònù yẹn tán later mà.
Èèyàn 20 èèyàn 20 má gbára lé wọn, wọn náà fẹ́ feed èèyàn 20, àwọn fẹ́ ṣínú fún èèyàn 20, so they will be sending 20,000 to you.
20,000.
Àwọn orúkọ yẹn, ẹ lè bá orúkọ wọn lẹ̀.
No problem.
Ẹ kọ́ lè ṣe àdúrà yẹn, understand?
Bẹ́ẹ̀ni.
Àṣàní Love.
Àṣàní Love.
Yeah, bẹ́ẹ̀ni.
Nílùú Amẹ́ríkà.
Prime Boy.
Prime Boy, èmi náà máa send ₦10,000. Prime Boy, èmi náà máa send 10,000. Èmi máa wọ mọ́tò bọ̀.
Ṣẹ́yìn tún ní ṣe tún ní ìdàdúrà ni, ṣe tún ní ìdàdúrà ni?
Èmi lọ bẹ̀, èmi lọ bẹ̀ sá máa wà bẹ́ẹ̀.
Máa gbọ́ bàbá Kórèdé, ta ni ta ni ò ní ìdí àdúrà?
Èmi gan lọ bẹ̀.
Ṣẹ́yìn náà tún ní ìdàdúrà ni?
Ṣé wo ò ní ìdí àdúrà ni, bàbá
Ẹ sà, mo nídìí ẹ̀ pa.
Orí wo ò ní kàdúrà o.
Ẹ wọ̀ pé
Àmì Ọlọ́run.
Sẹ́ni tí ò ní ìdí àdúrà o.
Àwọn àdúrà, kéèyàn ṣe sàárà mọ́ àdúrà, ó máa ń lọ gan. Táwọn èèyàn bá jẹ kinní yẹn, rí tí wọ́n yẹn sọ bẹ́ẹ̀ ni pé I could remember one time, ṣé ẹ̀ gbọ́dọ̀ mi, mọ̀mísí mi ọ̀dà owó dá mi, mi mọ̀ bí wọ́n ti lọ rí owó oúnjẹ yẹn wá. Àwọn àjọ wà nulẹ̀, mo kọ́kọ́ dàgbà yẹn, mọ̀mísí mi kàn lọ, wọ́n kàn dé ni.
Jọ.
Wọ́n bá gbóúnjẹ yẹn fún mi pé kí n gbà pé àwọn ra oúnjẹ bọ̀. Mo níbo lẹ ti rówó? Wọ́n ní àkí má worry. Mo níbo lẹ ti rówó yìí? Ṣé àwọn mo gba oúnjẹ yẹn, mo dẹ̀ jẹ́ because ojú mi ti yí, gbogbo ètè mi ti gbẹ́ rí. Ah, mi ìmọ̀ bí tí mo sì ti rí, mo kọ̀ yí báyìí pé mo kọ̀ ṣàdúrà yẹn lọ́kàn pé, ah, ibikíbi tí mo sì bá ti rí owó tán fi ra oúnjẹ
Oúnjẹ yìí.
Gbogbo nǹkan tó bá jẹ́ kó ń ba onítàn ọ̀nù jẹ́, ìwọ náà bá mi sọ di ẹ̀rọ, because she refused to tell me. Mọ ọkàn mi sọ pé wọ́n lọ tọrọ ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tó fún wọn yẹn, ó yá last owó ẹ̀ ló fún wọn.
Ṣé ti da star gbà yẹn sà? Ṣé ti da star?
Yes, mo ní, ah, mo ní nǹkan dàrú, gbogbo ẹ̀ dàrú lójijì. Ah, industry wa ò easy tẹ́ ń wò yẹn, theatre industry. Ọba tọ́ba nù ẹlẹ́gba lẹ́ẹ̀kan, wò ó, wàá máa ké báyìí, kò sẹ́ni tó máa gbọ́, àfi ìyá tó bí ẹ àbí bàbá tó bí ẹ nìkan ló máa gbọ́ ìgbé yẹn. Ẹ mọ̀ kọ́ máa nàyàn lẹ́gba léraléra, gbogbo yẹn lè máa gbọ́, kó máa pariwo, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ má gbọ́ pé òun ké, àfi ìyá tó bá bí ẹ, tó bá jẹ́ pé àbí àmọ́ òótọ́ nìkan ló máa gbọ́ pé
Nìkan ló máa mọ̀ pé omijé ń jà lójú ọmọ mi.
Tó máa gbọ́ ariwo yẹn tó ara máa ẹ̀. So ọlọ́mọ yẹn ká yé ń nà ọmọ wa ní pàǹṣán sẹ́rù ìtọ́nà Mohbad yẹn wọ̀n náà pa ni tírú ìyá ẹ̀ tó mọ ohun tó ń ṣe, ó mọ̀ pé fine, ìwọ Wùnmí lọ́wọ́ nu kú ọmọ òun. Bó ṣe di pé àdúrà àti Darosha fi wà involved, wọ́n mọ̀. Bàbá mi Oxygen Sunday rẹ́dọ̀ bàbá. So she knew the genesis of Mohbad's problem. Ọlọ́mọ yẹn ká ṣe obìnrin ṣẹ̀. Àwọn obìnrin kan wà tẹ́ pé tó bá ti rí pé ìjà yẹn ti dé level kan, gbogbo bí tọ́mọ̀ pé kú ti ń wá ẹ tẹ́lẹ̀, ìgbà yẹn lọ́ba bẹ̀rẹ̀ sí ń kọlẹ̀kùn wọn bóyá ẹ máa bọ̀, ẹ wá pa, ayé ẹ ti bàjẹ́. Òun lé pé àwọn obìnrin tó bá ń ṣinú bí ṣòro fẹ́ tó pé tó bá ti gbọ́ ọmọ yín ọkùnrin tí ń bá wọn jà báyìí, tó bá mọ̀ pé ikú bá ó wà ń bì, ó wà lọ́hùn, ìgbà yẹn ló máa kọlẹ̀kùn wọn pé ó yẹ máa bọ̀, ikú ó yẹ máa bọ̀. Àṣírí àwọn nǹkan tí ó sì wà lọ́rọ̀ kú Mohbad yìí tó ń ṣe majority wa ni pé kí Mohbad tiẹ̀ tó gba justice, ṣé ká má tiẹ̀ lè rí òótọ́ exactly n tó ṣẹlẹ̀ gangan, ìyẹn gan sì ń fún ẹlòmíì ní mental stress. A kàn ń níran pé báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀. Àdúrà ló lè mú pé fídíò yẹn, CCTV yẹn ló lè mú pé fídíò tó wà ní fóònù àdúrà tọ́lọ́pàá fẹ́ ló lè mú pé. But it is crystal clear with the investigation and report at the FCID that Àdúrà, Darosha, Wunmi wọ́n lọ́wọ́ ló kú Mohbad. Bó dẹ̀ ṣe yẹ kí investigation yẹn ṣe lọ láti ìbẹ̀rẹ̀, because gbogbo nǹkan tí wọ́n rí tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, tí wọ́n rí kó ṣẹlẹ̀ sí body yẹn, inú ilé yẹn ló ti ṣẹlẹ̀. So tí gbogbo wọn bá wá sọ pé èmi kọ́ mo ṣe, ìwọ kọ́ ló ṣe, ìwọ kọ́ ló ṣe, ẹ̀ ń dì sí bàrà yín ni. Report ọlọ́pàá máa sọ ibi tó ṣẹlẹ̀ sí Mohbad o, ibi báyìí ló ti ṣẹlẹ̀, because you cannot tell us ibi tí bàbá yẹn kàn ti ṣe mistake ni pé bó ṣe di pé wọ́n force bàbá yẹn. The forcing the bàbá is not because of anything, but because wọ́n jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ti wó síbi tó wó sí, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ lélẹ̀. But this one got involved, this one got involved. So kí lẹ fẹ́ ṣe? Tá bá fẹjọ́ sọ ọlọ́pàá, gbogbo àwọn tó máa kó lélẹ̀. He accepted to go and bury the boy.
Òun lọ ṣe pack body.
Wọ́n fi ṣàwó.
And we are telling this people pé ẹ yé deceive ara yín. Olórúkọ ni Mohbad. Ó ti wà nù ayé, ayé ti mọ̀ kó wà nù ayé. Ó ti kọjá òkú tẹ máa bá pé ẹ bá lábẹ́ staircase tẹ́ ẹ̀ níjà tó bá yẹ pé ọ̀kan ẹ̀jẹ̀ yín ò lọ́wọ́ nù ẹ̀. Ta ni Wùmí tẹ́ ẹ̀ ní kí fún? Ta ni àwọn aráàta tó wá pọmọ yín tó wá jọ ìwọ̀n tẹ́ ẹ̀ ní kí fún wọn? Even ẹ bá ṣe ń bọ̀ tà báyìí, ó ti di wẹ́lò nìyẹn. But àwọn tó wọ́n mọ̀ pé iṣẹ́ yẹn tọ́ ọ̀ bá kí ọwọ́ àdúrà àti dàrósà bọ finishing touches yẹn, ẹjọ́ yóò ní ṣe rò. Àwọn òbí ẹ̀ máa jà. Ọmọ kan àdúrà ò lè jà fún Mohbad. Wọ́n mọ̀ pé ikú tó kú yẹn, Mohbad, dàrósà ò ní jà fún Wùmí gan ò ní jà fún justice. Ṣùgbọ́n àwọn bó ṣe ṣe idán yẹn, wọ́n gbọ́dọ̀ make sure pé àdúrà àti dàrósà wọ́n lọ́wọ́ ń bẹ̀, so that á jẹ́ àpapọ̀. Tẹ bá ní kí Wùmí jábọ́, àdúrà will fall. That is the simple truth. Darosha will go down. Darosha in particular will go down. So the woman is ó ti há and there is conflict of interest. Ohun tí Lagos State Government àti Lagos State Police Command, ohun tí wọ́n cover nìyẹn. That is the level of criminality they are covering, and you all are keeping quiet. Òun lọ́ ṣe wò kókó lọ fi há Prime Boy, but kò sí wọ́n ìfẹ́ sọ story yẹn. Spending tó submit nurse torí yẹn náà ní role tó play, àṣírí ẹ̀ tú lásìkò yẹn kó tó di pé mi Mohbad jábọ́. He played a part. They know the truth. They know I know some, and at the end of the day.
Bọ̀ Uncle Yomi, àwọn people ò ní conscience. Ẹ bẹ́ẹ̀ di ọ̀rọ̀ sí orí ọmọ tí ò lọ́wọ́ tí ò mẹsẹ̀.
Ah, ẹ máa dúpẹ́ pé Mohbad sáré. Spirit ẹ ti mọ̀ pé Prime Boy ò lè yé ikú òun, wọ́n máa lọ́mọ, ṣùgbọ́n kó má bàa wọ́ jù.
Wọ́n máa lọ́mọ.
Ó ti àti kọ́ máa lọ ikú ẹ̀ mọ́, ṣùgbọ́n kó má bàa yíwọ́ jù ló tètè ṣe kíni, ló fi ẹ̀ta kejì, ló fi èjì kẹta, ló tètè make sure pé òun já kúrò lára òun, kò gbọ́dọ̀ bóun délé. Ìyá Mohbad was clear and direct. 11 lọmọ òun kú, Monday lọmọ òun kú, Sunday lòun fi òun fi bẹ́lẹ̀ ní Saturday kóun lè lọ ṣèjọ́sìn Sunday. Nígbà tó dẹ̀ di Monday, abiyamọ ò ní gbàgbé ìjọ́ tọmọ ẹ̀ kú. Ìjọ́ tó bímọ àtijọ́ tó kú, wọn kì í gbàgbé láíláí.
Ẹ ṣàkó gbàgbé ẹjọ́ tó kú.
Gbogbo ìyà tó
Ṣèbí ó ní Saturday lòun kúrò ńbẹ̀ tó fi wá kú ńjọ́ Monday yẹn o. Àbí ṣe rántí sá, ó sọ bẹ́ẹ̀.
Ó ti tẹnu wọn severally kó tó di pé àwọn tó ń bá wọn package ẹ̀, káwọn Ìyábọ̀ gbogbo yẹn tó wọ life wọn, wọ́n jókòó, wọ́n ṣe meeting, wọ́n strategize. And that is why within that first day on the 11th yẹn was the day of perfecting the story. Gbogbo àwọn yẹn, àwọn tó ti gbọ́ káwa gbọ́ tó gbọ́ ti gbọ́, wọ́n dẹ̀ ṣe gbogbo ètò. Òun ló fi jẹ́ pé the CCTV of Perez Hospital was very crucial l'Abuja. And at the end of the day, both hospitals said you brought in dead, in dead. Kò wá ṣe pé wọ́n gbé òkú wá nìkan. Perez ní òkú tó ti kú ti pẹ́ lẹ gbé wá.
Ó ti gan, ó ló ti gan pọ́npọ́npọ́n.
Àwọn tó dẹ̀ gbé òkú wá ní Wùmí, Àdúrà àti Dàróṣà.
Àti Darosha àti Ade West, ọkùnrin Yomi àti Ade West.
Àwọn yẹn- Ẹ má máa kàkà, ẹ gbọ́dọ̀ tí n bá sọ ẹ̀sìn bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ok. Ẹ káàsà.
Àwọn tó gbé òkú wá tó ní power táwọn ẹ lè bá sọ̀rọ̀, àwọn èèyàn lè tira wọn síwájú.
Ẹ kúlé, Uncle Yomi.
Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ọmọ ìyá àwọn àbẹ́ ẹ̀ wà ń bẹ̀, uncle ẹ̀ wà ń bẹ̀. Kí ló kan Adéwẹ̀sì ń bẹ̀? Àwọn ọlọ́dísà ìkan fẹ́ ṣe òkú bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn wọn ní choice ni.
Uncle Yomi, ẹ káàsán ma.
Kill them along. So Ẹ káàsán sir. So those are the primary people that orchestrated the whole cover up. Any other party tó wá involve o, àwọn ló máa fẹ́ nara wọn sọ, and that is why they all must pay, and they will pay eventually. Ṣùgbọ́n tẹ bá dákẹ́, tẹ́ ẹ̀ ṣe kankan, tẹ́ ní ibi tí stage dé dúró yìí, tẹ́ ẹ̀ ń fáwọn host kankan láyè tó ń ṣe ojú méjì, tó ń tọ́ yín pé kò sí justice, wọ́n push do they need to continue again? Wọ́n ti ń compromise it because they cannot understand the fact that kọ́ níbi tí stage dé dúró yìí, ọ̀ fẹ́ accept pé fate ò tì í bọ̀bẹ̀. Role tẹ play is obvious, but ibi tọ́rọ̀ dé dúró yìí, it is crystal clear the source and how it came through. Ogun àwa la ṣe, kọ́ máa sọ pé Yọ̀mí ló ṣe. Kí ni tèmi pẹ̀lú yẹn? Ẹ tún ja ogun ọmọ lọ́mọ wọn nù sáré bẹ́ẹ̀. Ẹ lè fẹ́ káyé tí ń da, káyé àwọn ọmọ yín da. Ntẹ́lómi máa ṣe lẹ̀ tó yẹ pé 10 years after ló máa kẹsàn-án ó wà nílẹ̀.
Ṣó ti yé yín? Because by December they should have arraigned all of them. The directive was harmonize and prosecute. They were taking them to court. They were supposed to charge them to court, and they will still charge them to court. Mo fi Ọlọ́run bá búra, àfi tọ́lọ́run ò bá sí lókè ni. Èmi ò lágbára àti èmi kọ́ lọ́lọ́pàá tó fẹ́ charge wọn, but we have to work hard, we have to follow up, we have to apply pressure and we have to pray. Òun ni àdúrà tí Prime Boy fẹ́ ṣe lọ́la yẹn. To me, it is very crucial. Inú àwẹ̀ la wà. Èmi gan máa gba àwẹ̀ lọ́la yẹn, máa gbà gidi tẹ̀lé yín. So we will pray. Ẹ pray, àwọn pray ìyẹn òun ṣe àwẹ̀ tàbá àdúrà tàbá gbà lórí TikTok ní téèyàn fi ara jẹ̀yà fún ni. Bí gbogbo ẹ ṣe máa tún yí mọ́ ọ lọ́wọ́ tó máa kan àwọn mẹ́rin yẹn, ó ti kọjá agbára gbogbo wọn, because Ọlọ́run làwa fẹ́ dojúkọ. A dẹ̀ fẹ́ fi ara, a fẹ́ sacrifice pé àwẹ̀ tá à ń gbà lé ní ìwọ Ọlọ́run Ọba. We are praying, we are suffering, we are empty stomach. Báwa ṣe àdúrà gbogbo ibi tọ́rọ̀ Mohbad kú sí tó há sí. Àwọn alágbára sọ pé àwọn lágbára, ṣùgbọ́n kò sí tó lágbára tó wọ̀ Ọlọ́run. Ó dẹ̀ wo gbogbo àníyàn wa àtàdúrà wa àtàwẹ̀ wa yìí, jẹ́ kí gbogbo ibi tọ́rọ̀ yẹn lé sí, jẹ́ kó lójú tí wọ́n lọ́gbọ̀gbọ̀n kọ́ lọ padà kó àwọn tó kù, kọ́ fi ìdájọ́ òdodo ká lè kúrò ní gbogbo pátákópa yìí. Ọlọ́run máa gbọ́. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá tó dáwó kọ́ fi fún èèyàn kan lóúnjẹ àtàwọn tó gbàwẹ̀, torí tó bá ṣe ń ṣe àdúrà yẹn tí wọ́n ṣe àmì tó dẹ̀ fi oúnjẹ yẹn sẹ́nu, tó wá break fast wọn, gbígbàdúrà ni. Don't be surprised also, even the spirit of Mohbad might join them, torí sàárà ó gbàjọ́ ní tòlọ. Sàárà ó dábọ̀ o. Ẹni tó bá tọ̀ yín pé kí ẹ má máa ṣe sàárà, ó ń bóbó yín ni o. Ẹ̀kan pẹ́ máa dín kọ́nú tó bá lókun lọ́rùn, máa ṣe sàárà fún wọn, you will know the impact. So kọ́lọ́ọ̀bà kó pa gbogbo àìṣedéédé Mohbad, kó parẹ́.
Mi sàrà dà, mi ò lè.
Ẹ̀hẹ́n, kó pa gbogbo àìṣedéédé ẹ̀, kó parẹ́.
Mo fẹ́ lọ lé láti àmì ìlè lọ ọdún yìí, lágbára Ọlọ́run mo máa lọ.
Ọlọ́run á ṣe rọrùn fún yín, ìyá mi. Ah, èèyàn tó dá ní yín o.
Àdébí ò tẹ̀lé délé kí n má ṣe sàrà fún bàbá mi, máa pẹran, máa pa láàfà.
Ẹ̀hẹ́n, that's good. Ẹlẹ́dàá wọn ò dẹ̀ ní fi yín lẹ̀ nígbà tó ju ogun bá le, àwọn ogun tẹ́ ẹ̀ tí ẹ̀ fojú rí, ẹlẹ́dàá wọn bá yín máa yanjú ẹ̀. So
Ah, bàbá mi ṣẹ́gun fún mi o.
Ah, òun ni o. Wọ́n sì tèmi náà ń jà o lórí ọ̀rọ̀ Mohbad, lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n sì mi dìde tán ni o.
Ah.
Ẹ má wàá gbọ́ra yín o, wọ́n dìde tán.
Ah.
Ọkùnrin ọdún dìde tán.
Mo ti lọ tipẹ́.
Ẹ wo iye ewu tá ti fò kọjá ni. Dẹ̀dẹ̀ máa lọ tó dẹ̀ máa ṣẹlẹ̀.
Àní mo ti ẹ fẹ́ gbọ́, mo ti ọmọ Wùmí yẹn ó ń ṣe pèrègídí ògùn.
Ifá.
Mo ti lọ tipẹ́.
Ifá ń bá mi ṣe.
Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ ló bá mi ṣe. Ifá ń ṣe, Ànábì Mọ́mọ́ bá mi ṣe, Allah bá mi ṣe, Jésù ló ń ṣe, ó ń ṣe bẹ́bẹ́. Èmi fúnra mi ìdẹ̀ ṣe bàjẹ́, mi ṣe kà, mi bá ti yàn jẹ́.
Mọ́mì yín gan tún bá yín ṣe. Mọ́mì yín gan tún bá yín ṣe.
Ẹ̀wọ̀n lè ṣẹ̀dá mi, ẹlẹ́dàá mi kò dúró.
Ah, bàbá Kórèdé ṣò tún gbọ́ Àjọlá.
Ah, ọkùnrin mi, mo máa like, mo like bẹ́ẹ̀ yẹn máa ń sọ̀rọ̀ mọ́mì yín, ó máa ń wú mi lórí ni. I give it to you, sir.
Nígbà tí mi lọ́nà méjì.
Bàbá Kórèdé o Bàbá Kórèdé, èwo dẹ̀ ní Àjọlá dẹ̀ tẹnu mọ́, mọ́mì yín bá yín ṣe, mọ́mì yín bá yín ṣe, kí ló ń ṣe?
Gbogbo èèyàn kọ́ ló mọ ìyá wọn.
Ẹ̀ àgbà tí ẹ mọ̀ pé kí ní tí mo send sí wọn yẹn wọlé through, so òun èrò tó wá sí wọn lọ́kàn nìyẹn. Ìyẹn wọlé, ọlọ́ wọlé tìrìn kọ́kọ́sẹ̀.
Ẹ ṣá, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má di ọmọ mi létí Prime gbà wẹ̀.
Ọ̀rẹ́ yín Ọ̀rẹ́ yín Olúfúnmi sì ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá sí, ṣé yìí máa gbà fún mi báyìí, Anjọlá?
Sá.
A sì máa padà rọra báyìí.
Bàbá Kórèdé wà tí wà tàǹjọ́lá ẹ jọ, nítorí Ọlọ́run, ọmọ mi gbàgbẹ́ o, ẹ má di Prime Boy létí o.
Prime Boy jẹ́ kó rí ẹ pé Ìwọ ló wá lébè àti wá dájà lẹ láàrin àti sísà kiri. Ẹ bá mi wọlé fún mi wá o. Mo ti mọ olólùfẹ́ wálé, mo ti mọ olólùfẹ́ mi bọ̀, Olúfúnmi my dear.
Bàbá Kórèdé, tí wọ́n bá tẹ̀ ṣe camera down, kò ṣe nǹkan kan torí ò níyàwó. Ẹni tí ò níyàwó àmì ò kì í kú.
Àbí?
So kò séèwọ̀ nínú
Èmi ò ti ẹ fẹ́ gbọ́.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Kéèyàn sá lóògùn kò tiẹ̀ lè wọ́ pẹ̀lú mi.
Ọkùnrin Tọ́rọ̀sì ò like camera down.
Price Màá gbé màá gbé kíní mi jáde fún yàn.
Ọ̀gá mi ò lè wọ́n lè ṣíra wọn sí wòwò.
Màá gbé fún yàn lórí kámẹ́rà.
Ọkọ mi ọ̀gá mi ò lè gbé, wọn ò lè gbé kíní wọn jáde fún yàn. Àtọ́rọ̀ smart.
Wọ́n á pàdé nílé
Deeper Life ni mo lọ.
Wọ́n á pàdé nílé daddy wọn mi ò ṣe nǹkan kan.
Ṣé ẹ gbọ́?
Wọ́n á pàdé
Deeper Life mo lọ dàgbà. Gbogbo àwọn ọkọ bẹ́ẹ̀ yẹn lásán kí n tó mọ̀ pé ẹni tó bímọ aláàkọ́ fún mi, ká ní mo mọ̀ pé ó yẹ kí n máa lá plate ni.
A ní pàdánù ara wa tó rà lọ́ọ̀bù ara wa. Plate tí mi ò láyẹn.
Ṣóyìnbó ni?
Òyìnbó kọ̀, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa láìkọ́ máa ṣe ọkùnrin, ṣe obìnrin, ṣe obìnrin yẹn. So ká ní méjì wọ̀ pé bẹ́ẹ̀ ni èmi á ti fi ṣan sí pé ẹni tó ń lá yẹn.
Òyìnbó ni téèyàn bá fokú àti lílá yí wọn lórí wò ó, Mario ni.
Ẹ ó ní nǹkan tó yẹ kí mi fi kí ẹni tó bímọ fún mi lálẹ́ àkọ́kọ́ nìyẹn. Èmi bá nílò ní ṣe gbogbo bá.
Àwẹ̀ wà àwẹ̀ wà ta ọ̀rọ̀ okó àtòbò yẹn.
Ṣé tí wàá kọ́ bọ́ ṣe ṣé tí wàá kọ́ bọ́ ṣe ńlá plate báyìí?
Ọ̀rọ̀
Ṣé tí wàá kọ́ bọ́ ṣe ńlá plate báyìí?
Mo ti gúdù bàjẹ́.
Ahẹ́n.
Ọkùnrin mi ò lè lá plate.
Kó jẹ́ kó fi ice cream sí bíi ti sa ẹ bíi ti ẹ
Ọ̀gá mi pásítọ̀
Kò ní bàjẹ́.
Kí ni ti bọ̀bọ̀ yìí kò ní bàjẹ́.
Ìdánba kò fẹ́ kí kò fẹ́ kí dánba kò fẹ́ kí kò ní gbí bàjẹ́ ni, kò ní gbí bàjẹ́ ni yẹn mi ò jẹ́ kí gbí bàjẹ́.
Ó ní Ọkùnrin mi àti ẹ̀gúrú ẹ̀ mọ́, àgúrò ẹ̀ mọ́, ẹnu ẹ̀rọ.
Bàbá bàbá tẹ ti gbé kámẹ́rà náà síta. Ṣé ẹ̀yin tẹ wádìí kọfí títí tẹ mọ̀ pé kọfí àṣẹ ó ní mental problem tóòtọ́, àṣẹ certificate wà bẹ́ẹ̀, wọ́n ń gun lábẹ́rẹ́, abẹ́rẹ́ tó tíìkì burúkú péré àtọ́kọ́ lọ́ti máa ń fọ́, wọ́n máa ń fọn abẹ́rẹ́ sí wèrè ni, wọ́n lè súnmọ́. Ẹ̀yin wá máa díìlì lórí tó TikTok. Kọfí yẹn, ẹni tó fẹ́ fún lábẹ́rẹ́, ó máa dún sẹ́nu ọ̀nà nínú ilé ẹ̀, á ní, "Hello Kọfí, show me your buttocks." Àwọn kan lọ́ba ti sọ abẹ́rẹ́ sí wèrè píù, wọ́n máa fà á padà, wọ́n á ti ilẹ̀kùn wọ́, á máa yẹ kí wèrè kan gé àwọn jẹ. Èyí wá ń gbọ́rọ̀ ẹ̀ lórí social media. Nígbà mo sọ fún wọn pé àní wọ́n fi fóònù tọ́jú àwọn ẹlòmíì, ẹlòmíì àmọ́ parọ́, ẹlòmíì ọpọlọ ẹ ti kó yẹ̀pẹ̀, èmi ọpọlọ ẹ reverse ni. Kẹrù kàrímọ̀ yẹn ṣẹ́ mọ̀ pé yẹn ti ya wèrè.
Àbúrò
Ẹ tó ń parọ́ fún yín pé àmì lòun ẹ ráṣọ àmì ẹ̀ rírà gálẹ̀, kò sí fọ́tò àmì lọ, kò sí fídíò tó ti wà.
Àbúrò mi.
Ah.
Bàbá Kóredé bolo fàbúrò mi sí.
Tẹ́ mọ̀ pé wèrè lóyìnbó wọn fi taratara jájà kọ́ máa yaṣọ kiri mọ́ra lọ́rùn, ẹ̀kọ́ kan lọ́kọ̀ lè fún ẹ̀ǹgbà tí lójijì ọ̀kan ojúmọ́ ẹnu train. So wèrè lóyìnbó, wèrè lóyìnbó wọ́tò, wèrè Nàìjíríà ló máa yaṣọ mọ́ra ẹ̀ lọ́rùn tó máa jẹkújẹ kiri. Wèrè lóyìnbó lè wọ suit.
Yo man, yo man, yo man, yo man.
Ah,
Fuck you, man. Fuck you.
A ní mo ti wọ̀ láàárọ̀ yìí.
Are you crazy or not?
Ọ̀ọ́dẹ bí ẹ̀dá kí wèrè òyìnbó gbá etí ẹ̀ kó gbá padà, wọ́n ló máa lọ ṣẹ̀wọ̀n, wọ́n ló máa rojọ́ parẹ́, wọ́n ló máa tún sọ pé ó jẹ̀bi, torí kò sẹ́ni tó máa sọ pé ó gbá etí mi, á ló gbá etí wèrè. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ lórí social media yìí o, ẹ̀ ń fún láyè lórí justice of Mohbad. Ọlọ́ba ṣàánú wa. So mo ń jọ lọ́dún, I think we are good. Ẹ̀yà mi gbàgbára lé wọn ẹ bá ok, ẹ̀yin ti dá sọ̀rọ̀ ti Prime Boy.
Ẹ jọ.
Prime Boy.
Ẹ jọ sà.
Èmi fẹ́ máa lọ, ẹni bá fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀.
Ó kè jẹ́ ká má tún kiri yẹn play mọ́, Ọkùnrin Yomi, ká má play ẹ̀ mọ́.
Ẹ jọ, ẹ tó lọ sà.
Àti ṣe létò Ẹ ti play, ẹ play lọ́la, ẹ lè máa play lọ́la fún àbíṣà.
Nǹkan tẹ́ ní ká play.
Ẹ èmi fẹ́ máa lọ. Kí lẹ wí sà, ìwà ẹ̀dá?
Mọ́mí Anjọlá.
Mr. Yomi.
Mọ́mí Anjọlá.
Sá.
Ẹ Uncle Yomi, àtìgbàtẹ́ tí wà ń bí ni mo ti wà ń sàlẹ̀, but àtìgbàtẹ́ tí wà ń bí ni mo ti wà ń sàlẹ̀, but ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ ló mú mi gòkè.
sir.
Ẹ sọ̀rọ̀ tó pọ̀ o, but ẹ sọ̀rọ̀ kan. Before kọ́rọ̀ yẹn tó jáde, mo ti ń pray, ó dẹ̀ padà jáde lẹ́nu yín. Prime Boy àbí kí ló ń pè yìí? Tẹ́ mọ̀ pé before kí Mohbad tó kú, àwọn ẹ̀rí kéékèèké kan wà bóyá òun àti ọ̀rẹ́ ẹ̀ jà. Tó bá jẹ́ pé Ọlọ́run kò fẹ́ràn ẹ̀ ni wọn ò ní jà. Gbàtẹ́ wá sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan tó jẹ́ kí n gòkè láti support that n tó jáde lẹ́nu yín. And also, kì í ṣe pé mo fẹ́ fi praise yín o sir, ẹ sì lọ falẹ̀ mọ́ ẹ̀bùn yín dáadáa. Ibi tẹ́ ẹ wà yìí kọ́ lọ́lọ́run sì mú yín lọ. Ibi tó lágbára kan sì ń bọ̀ tó lágbára ju bíbá yìí lọ. Ẹ dẹ̀ máa rí support yẹn.
Àmín Jésù.
Ọlọ́run ò dẹ̀ ní dójú tì yín.
Àmín sà.
Ẹ jẹ́ tó wá sọ eléyìí tó tó parí.
Ọ̀gá mi, má gbàgbé mi o.
Ẹ sọ nǹkan méjì ní last time nípa ayé Bàbá Ìjẹ̀ṣà. Ọjọ́ tí mo gbọ́ ẹ̀rí yẹn lẹ́nu yẹn, inú mi dùn. Ẹ̀rí ju tiẹ̀ lọ, nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà là kọjá ẹ̀ ní larú ẹ̀ o, but ẹ̀rí ńlá kan ń bọ̀ tó máa jẹ́ kí gbogbo ayé bá yín jó, tán máa bá yín yọ̀.
Àmín Jésù.
Ó dẹ̀ máa ṣẹlẹ̀ lójú ẹ̀mí yín. Sẹ́rí bọ̀bọ̀ tán pè ní Prime Boy yìí, tó bá jẹ́ Ọlọ́run ló mọ̀ bọ́, kó máa bọ́.
Ẹ wo orú èrò tó jáde lọ́kàn ẹ̀ pé òun fẹ́ ṣe nǹkan báyìí báyìí fún ọ̀rẹ́ òun. Ìwọ náà ò dẹ̀ ní kú fọ́tayọ̀ o.
Àmín.
Prime Boy ò ní kú fọ́tayọ̀.
Ọ̀dẹ̀ ní fi irú ẹ̀ sọ fún mi.
Ní o, àmì ya Allah.
Wọn ní fi irú ẹ̀ sán fún ẹ.
Àmì náà ya Allah.
Ọlá àánú àwẹ̀ tá a wà yìí, èrò ńlá tó wá kò ní àwọn àrọ́mọdọ́mọ wọn ní sẹ́ wọn lórí.
Àmín, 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 àmín.
Ṣùgbọ́n
Allah.
tẹra mọ́ Ọlọ́run tó ń sìn o. Kò sí nǹkan tọ́lọ́run ò lè lò láti gbàyàn sílẹ̀. Ara ìrírí tó máa rí ní 4 months tó lọ rí yẹn. Ó dẹ̀ ní dìdàkudà. Uncle Yomi, keep on. God is on your side. Sẹ́rí anywhere tí n bá ti rí yín, signal yín máa ń wá sórí fóònù mi, mo máa wà níbì kan. Kò sígbà tẹ́ ń ṣe anything kí n ti pé mo sọ pé kí n fi praise mi. Mi ò dẹ̀ retí nǹkan kan ju pé I always love you, pray for you, and then I know that is my prayer will be come to pass in your life.
Amen, sir.
Mo dẹ̀ máa jèrè tí mo ń ṣe fún yín lórí àwọn ọmọ mi náà.
Amen.
Àdúrà mi nìyẹn. So that's what is there.
Amen, sir. Thank you so much.
Keep on. N tó mú yín sọ̀rọ̀ yẹn, olómi gòkè. Mami Anjọlá, sẹ́yìn pé mo ti wà níbí tipẹ́.
Mi ò mọ̀ sá, mi ò wo fóònù mi yàgì ni, so ni ò jẹ́ kí n mọ̀.
So but point tẹ́ sọ síta yẹn, wọ́n ti pẹ́ tọ́lọ́run ti sọ fún mi látọjọ́ tí Mohbad ti kú, second day lọ́lọ́run sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ tán jọ jà yẹn, tá a bá jọ jà, ẹ̀wọ̀n lọ̀tá ìbá kú sí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni ọ̀ káwọn méjèèjì jọ kú lọ́jọ́ kan náà.
Ọlọ́mọ.
Nǹkan tí ìbá ṣẹlẹ̀ nìyẹn. Torí tó bá yẹ pé Prime Boy wà ń bẹ̀ tó mọ secret tá fẹ́ fìyà jẹ, á ti kà bòròbòrò látọjọ́ yìí. Wọn ò tẹ̀ní jẹ́ kó kà. Nílẹ̀ Yorùbá wa, ilé yẹn máa ti wà nínú ọgbà ẹ̀wọ̀n. Àwọn tó wà nílẹ̀ àdẹ̀jẹ́ kó kọ ẹ̀jẹ̀ kó kú. Irọ́ ni mo pa sà?
Kò sí rọ́mẹ̀.
Kì í gbogbo àwọn fíìmù tẹ́ ń ṣe reality ni náà.
Bẹ́ẹ̀ni.
You open that door code.
Àbí ọmọ pa?
Kò sí rọ́mẹ̀ sà.
Nǹkan táwa mọ̀, tá a mọ̀ nípa ẹ̀ nígbà tá a sì wà nínú ayé ni. Awo mọ́rò náà ń pè awo mọ́kà, tó bá try láti kà, ẹ̀jẹ̀ ló máa jáde lẹ́nu ẹ̀.
Amawo maro. Amawo maro.
So bàbá, keep on o. Ó dẹ̀ ní jẹ́ ológo náà kan, ó sì máa bíbejì, wàá bí mẹ́ta.
Èwo lórí tó dé, èwo lórí tó dàkodò, ṣó ní fẹ́ yàwó?
Ṣé owó táwọn fi tọ́wọ́ bá wa?
Àmín o.
Owó táwọn fi tọ́wọ́ bá wa sà.
Owó wa ẹ lè sáláì ní tẹ ẹ wo. Ẹ jẹ́ kí n gbé ìgbé ayé, mo fẹ́ gbé ìgbé ayé mẹ́ta kan fún yín sìn, tẹ́ bá ti gbàgbọ́. Ibi tí Elon ò nérò ló ti bá ara ẹ̀, òun ló jẹ́ kó máa ṣe àwọn nǹkan tó yàtọ̀. Àbó nérò ẹ̀.
Ara.
Ibi tí Dangote ò nérò ló ti bá ara ẹ̀, ó jẹ́ kó máa ṣe nǹkan tó yàtọ̀. Mike Adenuga kò nérò ibi tó wà, ó ṣe nǹkan tó yàtọ̀. Bọ́lá Ahmed Tinubu kò nérò ẹ̀, ó ṣe nǹkan tó yàtọ̀. Èrò gíga inú yín àti ilé ìtọ́lọ́run ní yóò fọwọ́sowọ́pọ̀, yóò gbé yín débi tó tayọ.
Àmín.
Àmín Jésù.
Ẹ ní dẹni yẹ̀yẹ́.
Àmín.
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 And also, ẹ̀mí lè sanwó òsìkẹ́ tó bá lọ o. Whatsoever area, ọjọ́ tán àbá ti sọ̀rọ̀ nípa yín pé wọ́n máa sọ̀rọ̀ àwọn against ẹ náà, máa sọ̀rọ̀ tí kìnìkan ìgbà yẹn ní kẹ́ ẹ lọ gbàdúrà pé Ọlọ́run jẹ́ ká máa continue láti máa sọ̀rọ̀ sí i, torí Ọlọ́run ò ní jẹ́ ká yé pa yín tì, Ọlọ́run ò dẹ̀ ní pa yín tì. That's what is there. God bless you, sir. I really appreciate all your effort.
Thank you so much, sir. Thank you.
God will be with you.
Disconnected.
Mami Anjola, keep on o.
Thank you, sir. I'll keep in touch, sir. Thank you.
Yes.
Oúnjẹ Olúwa.
And Mami Anjola,
Thank you so much for having me.
ò ní tọrọ jẹ láyé ẹ o. Wọn
Àmín Jésù.
Ó bá dọ̀la, ẹ bá replay kìíní ẹ̀, we discuss
dẹ̀ ní rò ẹ̀ kiri.
Àmín.
it, okay?
Sá.
Maybe lọ́la tẹ bá play ẹ̀, we'll discuss more. Ẹ lè máa play ẹ̀ lọ́ṣà. Or we have another one to play, we'll discuss it.
Ẹ máa ah, ẹ ti a ti ṣe tọ́nà nìyẹn.
Boss, kí ló ń lọ?
Ẹ ti ṣe tán, a ti ṣe tọ́nà nìyẹn sà.
All right then. Thank you so much. Bye bye. Thank you, sir. God love you, everybody. Thank you so much.
God bless you, sir. I can't stop loving you. I swear I can't stop loving this my oga.
Same here, yeah,
Yeah, now. God bless you, sir.
All right, bye. Thanks so much, everybody.
Ẹ ṣé gan ni, àṣírí yóò ní tú, sir.
All the panelists. Respect everybody. I appreciate you all. All right.
All right, Baba Korede.
All right, Yami.
Ṣé ká máa ṣe ṣó wa lọ ni àbí káwa náà máa lọlé?
Whatever.
Ẹ já sọ̀rọ̀, ṣé ká máa ṣe ṣó wa lọ ni àbí á máa lọlé?